Yes, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ah, ó lẹ́tìkẹ́, ó lágbára. Mo dẹ̀ wòran wòran wòran, mo kẹ́kọ̀ọ́ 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 kẹ́kọ̀ọ́. Ṣé yí lórí social media, èmi máa ń kẹ́kọ̀ọ́ máa nì. Tí bá lọ bí màá kẹ́kọ̀ọ́, tí bá dé bí màá kẹ́kọ̀ọ́, tí bá dé bí màá kẹ́kọ̀ọ́, èmi máa ń kẹ́kọ̀ọ́ máa nì. Èmi ò máa ń ṣe fans èèyàn, bẹ́ẹ̀ sì lèmi ò já o. Ẹ fáfà ní gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí, Lady K, nǹkan báyìí ẹ rí lórí Facebook, ẹ jọ̀ọ́, torí Olóore, ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ ignore. Ṣe rí ẹ̀kọ́ táwa ń kọ́, òun ní kẹjẹ ká kọ́. Wọ́n ní ọgbọ́nlọ́gbọ́n ni ọgbọ́nlọ́gbọ́n léèyàn fi ń ṣe ọgbọ́n. Ẹ jẹ́ káwa continue láti máa kẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ká continue láti máa ṣe kí ni mo gbé, mo gba notification kan ní láti máa kẹ́kọ̀ọ́. Nísìnyí mo tún ti lọ bá yín gbé wá níbi tó ti ṣe kí ni, tó ti ń fàájà fàájà fàájà. Má ṣe o, ayé ilé o. Ṣe ilé tí mo tún gbé wá, tẹ bá gbọ́ pé ó lẹ́tìkẹ́, ó lágbára. Ẹ wá jọ gbogbo ẹ̀yin màmá bàbá tẹ bá ń wò program yìí, ẹ mọ tèmi fẹ́ lọ́wọ́ yín, ẹ kàn má bẹ̀ mí tẹ like, ẹ kàn má bá mi tẹ like, ẹ kàn bá mi tẹ like. I can't stop laughing. Ẹ ò pé Lady K kí ló fẹ́ yìí tí mo gbé wá ní o, ó lágbára léye. Ẹ kàn bá mi tẹ like, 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 like. Tẹ bá ti ń wò ó, ẹ jẹ́ àjọ débẹ̀. Ẹ má gbàgbé o, ẹ subscribe sí YouTube, ẹ tan notification bell o. Ẹ tá bá ti wá gbọ́ tán, àwa polówó aṣọ là ń tà, à ń ta aṣọ, à ń ta jewelries, à ń ta purse. Ojú òní ti wà o, àní rí bí o, àní rí wàhálà, àní rí dààmú. Ṣẹ́rí lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀, a lè má fi picture anybody, a lè má fi sórí program wa. Ẹ jọ, ẹ take note on that. Ẹ topic wa gan pàápàá gan, a lè tún change ẹ because we want to learn and I want people to learn. Ẹ má finú wẹ́nu. So I want people to learn from my platform. Yeah. Ọjọ́ ń bọ̀ lÓlúwa wí. So ẹ jọ, ẹ àmọ́kànṣá lè fi topic kan sí. Kẹ́ mọ̀ pé nǹkan tó wà bẹ́ẹ̀ lágbára o. Ẹ ọjà bẹ́ẹ̀, ó yá, ẹ já lọ, ẹ ṣé gan ni. Ẹ subscribe, kẹ́ tẹ notification bell o. Ẹ jẹ́ àjọ débẹ̀. Ẹ jẹ́ àjọ débẹ̀. Àwọn tá a bá lè lo picture wọn, ẹ á lo picture wọn. Àwọn tá a bá lè lo picture wọn, á ṣe kí ni? Àyà gbójú ń bẹ̀. Ọmọ ọlọ́mọ, èmi ọmọ ọlọ́mọ. Ẹ mélòó lára mi níwájú Jésù? Mélòó lára mi? Ẹ wọn ò gbọ́dọ̀ mú mi kọ́ ṣá mi. Mélòó lára mi? Wọn ò gbọ́dọ̀ mú mi kọ́rẹ́ mi. Wọn ò gbọ́dọ̀ mú mi kọ́rẹ́ mi. Ẹ mélòó lára mi? Èmi kẹ ọmọ ọlọ́mọ. Ẹ̀yin tí Lady K bá ṣe, ẹ mọ́ bínú, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ fọwọ́ wọnú, ẹ cool down, ẹ chill, ire o.
Àwọn olórí burúkú. Ẹ̀yin tí ẹ tún complain, ẹ̀yin complainer tẹ́ sọ wípé mo wọ aṣọ tó ṣe àyà mi lẹ̀. Ọjọ́ tí mo ti wọ̀ yí tó bo àyà mi, kí ni mo rí gbàbọ̀? Ṣe báyà mi mo ṣí mi ìṣáyà yín lẹ̀ o. Ọjọ́ tí mo dẹ̀ ti dé Nàìjíríà, mi lè máa wọ aṣọ kan. Ooru mú ní Nàìjíríà yìí, ìlú tí òtútù ti mú, mo máa ń borí mi ní Nàìjíríà. Aṣọ tí mo kó wá, mi lè kó sọnù o. Ẹ nítorí pé mi ì rí èèyàn ṣe shopping fún mi, owó mi mo fi ṣe shopping o. Ẹ tó bá dẹ̀ complain pé mo wọ aṣọ tó ṣe àyà mi lẹ̀, ẹ torí Ọlọ́run, ẹ lè lọ ra aṣọ tó bá dọ́rùn wá àti scarf, ẹ ṣe shopping tuntun fún mi. Ó ti yé eléyìí kan nítorí pé mo ti ra kí n tó débi ni. Ìgbà tí mò ń bọ̀, ó ní nǹkan tí mo lè dì wá o. Hòtẹ́ẹ̀lì ni mò ń gbé látijọ́ yìí. I'm coming back to explain myself in English. Ṣàlàáfíà ni, ẹ pẹ̀lẹ́ o. Mo kọ́ bá orí mi àbí mi lè máa lo scarf méjì, fìlà méjì látọjọ́ tí mo ti dé. I came with two scarf and also two kí ló máa ń pè, turban. So I cannot be using two every time. For the past, I'm going to be one month soon. Akílódé? And again, I'm not in my house, I'm in a hotel. Àmì ìdẹ̀ ní mi lè máa ra nǹkan sótẹ́ẹ̀lì o. Ẹrù tí mo kó wá gan, box mi kún, wọ́n wò pé kí ló dé tẹ́rù pọ̀ bẹ́yẹn. Àtúndé bí atúntì bẹ̀rẹ̀ sí ń ra, Ọlọ́run má jẹ́ àfọwọ́rà kìsà. Àwọn style tó ń rán Nàìjíríà sìn, àwọn ará complete aṣọ, àwọn máa mú jọjọ́ wọn kọ́ tiẹ̀ fún yín, wọn ní kẹsànwó. I don't want problem for my life o. The people are complaining that they will pé my mommy cannot complain. Tí mommy bá complain, kí ni kàn ṣe? Aṣọ tí mo wọ̀, wọ́n gé báyìí. Ṣé mommy mi ló sọ pé kí n láyà ni?
Mo ti ń dọ̀jà aṣọ yẹn tipẹ́, but it's time. Even anytime I'm going to Canada, I'm going to go with it. I'm still going to rock it in Canada, because in Canada that is nothing. But here, people who are not shopping for you, they will complain about your dressing. And kuma, I'm not doing aṣẹ́wó. I'm not a lesbian. I'm not a prostitute. I don't sell my body. God just bless me with the menunu, you know, all those things. God just bless me with those things. So what should I do? So I'm shopping for myself, oh. All right? I cannot even be shopping. So, and some people tó bá ti ní kó gbàgọ̀jẹ̀, tó bá ti gbàgọ̀jẹ̀ náà máa bí wọn. Ṣàjẹ́ ni wọ́n. They want to sleep. They will steal from you systematically, directly, indirectly. Ó ti yé bẹ́yẹn. So I can put on anything. Like, I'm not even wearing knicker. I don't like knicker, but I do wear knicker at times, okay? So ní summer time ní Canada, máa wọ knicker. Ṣùgbọ́n mo máa ń wọ ọ̀kan tó bá fit mi. Aṣọ yẹn fit mi, ó kàn sí tí n bá jókòó. So maybe because of the bra, the clothes has a padded bra. Is I mean that my gown is padded, and also I wear padded bra. So maybe that's what lifts it up. And Ọlọ́run kẹ̀dẹ̀rẹ́, ẹlẹ́wà ni, ológo dídán ni, ọba tí ò kì í farapamọ́ jẹni níyà, Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Mo ti ní aṣọ yẹn, kò sí mo ṣe lè sọnù. So, and if you don't like it, àwọn aṣọ tó ń rà tó ní gèlè tó dọ́rùn wọ̀nyẹn is here. I can tell you my size, or you pay tailor to sew one for me. I can be changing it. But if whatever I have, if I want to wear it and people complaining, I don't want thunder to strike anybody o. If you cannot look at it, gbójú ẹ̀ sọ́hun. Tọ́jọ́ tí mo borí, mi ò gbowó. Tí n bá ṣí àṣà àyà mi lẹ̀, mi ò gbowó ń bẹ́ o. Ẹ torí Ọlọ́run. Anybody that is not feeding me, you don't pay for my hotel, you don't clothe me, you don't give me money for food, okay? You cannot control me. He said I see my chest, that I open my chest. I'm not your wife. Am I your wife? Am I your girlfriend? Who am I to you? Let me rock my life the way I want. Please, oh, excuse me. Excuse me, I don't want problem. Ó ti yé yín? Mo kàn sọ fún yín ni, I don't have time for talking right now. I have a lot of things to say, but àti ẹ̀ ní láti sọ. I don't have time for bullshit. Ẹjọ́ tó wà wájú Ọlọ́run kọjá ẹjọ́ sìgá àti gbó. I want business. I want money to take care of ọmọ mi, ara mi, kí n sọ gbogbo ohun tí n bá dé. Ṣó ti yé bẹ́yẹn? I don't have o. Alhaji Aliko Dangote, ẹ torí Ọlọ́run, divorce wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Divorce. There is a way of divorcing. Divorce. You see, let me tell you something. Anybody that love you, if anybody love you, don't deceive yourself. Eh? They will take care of you. They will you know whatever you want, they will do it for you. They want you to be okay. Anybody that don't want you to be okay, don't wish them bad. Just be yourself. Okay? Ìwọ tó kọ Alhaji Aliko Dangote síbi. Aliko Dangote, Alhaji, wọ́n bẹ̀rù Yorùbá bọ́n ṣe wà yẹn. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. So if I dress anyhow, I'm not doing it to spy anybody, okay? But if I have clothes that I have before, that I don't have money to buy new one now, don't complain, oh. Okay? Don't complain. And all of you olórí burúkú ọmọ, tẹ́ bá ìpá àbẹ̀ sísè, I want to know you better. If you call me or I want all those armed robbers, they send you message to me. I drop it ní o. Tí bá ní mo drop case, mo lè lítẹ̀ lọ́la. Because mo máa rí pé àwọn olè kan náà. Ó ti yẹ yín bẹ́yẹn. So kẹ́ fi mí lọ́rùn lẹ̀. Ẹ̀yin olè yẹn, ẹ̀yin ọmọ olè, ẹ̀yin terrorist Nàìjíríà, ọmọ Yorùbá especially, àti gbogbo ẹ̀yin tó ń rán káàkiri, ẹ jẹ́ kó rí ìyá yín pé mi ìbá yín ṣeré o. Torí ẹ̀ tí n bá ti fẹ́ sọ̀rọ̀ mi, tí mo fẹ́ wẹnu mi rọ̀fù, òun ni mo ṣe yá gbé Alhaji Aliko Dangote náà síbẹ̀ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn. So anybody máa lọ bá anybody jà, wọn ò ní máa bá mi jà nítorí wọn, wọn ò dẹ̀ ní máa bá wọn jà nítorí mi. Ìyẹn bó ṣe jẹ́ o. Anybody park well. Trailer fẹ́ kọjá o. Torí trailer bá pa yín, kò sí nǹkan tó kàn mí o. Ẹ fi mí lọ́rùn sílẹ̀, mi ṣe rọra sọ fún yín yẹn. Ó ti yé yín. Many many wèrè wà ńlẹ̀. Okay? Many many wèrè wà ńlẹ̀ o. Tó bá ti mọ̀ pé o lè pààyàn, kó jẹ́ kó dẹ̀ dúró tì, kó sọ pé wọ́n ló pa, jẹ́ kó rí ìyá ẹ̀ kó pé mi ṣe sọ fún ẹ yẹn. Maintain your lane. You no feed me, you no clothe me, I no steal from you. If you steal from you and you want to steal from me and I say no, you try nonsense, I curse you. Okay? Ìgbà míì tí n bá sọ̀rọ̀ máa dàbọ̀, mo kàn fẹ́ fẹ́ lè ṣe. Excuse me, can you please give way? Excuse me, can you focus your own, hear me? Can you face your warrants and let me focus on my own? Alright? Ìyẹn bó ṣe jẹ́ láàárọ̀ yìí. You cannot be controlling me. I cannot, you okay? So you torí pé káwọn kan kọ́ máa fẹ́ já ẹ jẹ, kọ́ máa fẹ́ ṣá ẹ jẹ, ó lè ẹ lè gbádùn. Ṣé rí orílẹ̀-èdè Nàìjíríà yìí? Orílẹ̀-èdè Nàìjíríà yìí, ṣé bóun náà lè àjọrọ̀ ọ̀fẹ́ àbá àjọrọ̀ ọ̀fẹ́? Kò sí ikú tí ò rẹ̀ dìé lọ́rùn. Kò sí ikú tí ò rẹ̀ dìé lọ́rùn. Àwọn òde ń ṣe dìé. Ìyẹn mi pé tó bá dùn, a máa jẹun. Tí ò bá dùn, wo àti rírí. Kò jẹ́ big deal. Ó ti eyín mẹ́yẹn. Ṣùgbọ́n ẹlẹ́mìí ló máa last. Ìyẹn bó ṣe jẹ́ o. Ṣé rí pé mo ti gbé wọn lẹ̀, mo dẹ̀ sọ pé peace fún yín, mo tún kiss yín. Ṣùgbọ́n lẹ́yìn tí èèyàn bá ti sọ pé torí Ọlọ́run, tó bá ti gba torí Ọlọ́run, wàá gba torí èṣù o. Tá a bá ti sọ fún yẹn pé gba torí Ọlọ́run, tó lòun gba torí Ọlọ́run, wàá gba torí èṣù. Ìkan nínú méjèèjì ni bó ṣe wà báyìí sí.
Torí Ọlọ́run ta rọra mú wa yẹn, peace ẹ̀ máa pẹ́ tí wọ́n pé you learn in hard way. Ẹ̀yin kan máa learn o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. If you don't pack well, you disturb me, thunder will strike you. Okay? I don't want to be angry. That's why mo ṣe jókòó jẹ́jẹ́, mo rí nǹkan tí mo lè sọ. Màá tún rẹ́rìn gbà mí, ẹ̀rín mi jájẹ́ kí n máa rẹ́rìn lọ bẹ́ẹ̀ o, ọ̀run lè smile lórí, kó lè smile, kí gbogbo ẹlẹ́dàá ṣẹ̀dá kó lè rẹ́rìn sí wa. Okay? Wọ́n máa complain àwọn kan wọ́n ṣe terrorist. Gbogbo yín tẹ̀ ń ṣe, gbogbo òṣì tẹ̀ ń ṣe yẹn, tẹ́ máa fi pa gbàǹkan nìkan, terrorist ní yín iṣẹ́ ẹgbẹ́ mo sọ fún yín. You are too many. Olè oríṣiríṣi, jàgùdà pálí lóríṣiríṣi. I don't have your time. Tí bá rẹ̀ rẹ́rìn, tí bá fẹ́ yín mi, ẹ jẹ́ ìrora máa fẹ́ bẹ́yẹn. Aṣọ tí mo dẹ̀ wọ́n jọ yẹn, somebody say olórí burúkú ni yín o, àwọn ọlọ́pàá sì máa gbé yín pa nítorí pé gbogbo comment wò tẹ máa ń kàkiri yẹn. Máa wò mí inú yín, tẹ bá bully mi kò ṣe kankan. You bully me, ìṣẹ̀lẹ̀ burúkú tàbá mi máa ṣẹ̀ sí ẹ. Bó bully mi, àìsàn tí ò gbógun, tí ò ní nísìnyí, tí ò ní ní solution, adébáyé ẹ. Gbogbo ẹni gba iṣẹ́ òkùnkùn lórí mi, ikú burúkú ló máa pa ẹ́. Ọlọ́run máa gbé gbogbo tó bá ní láyé, ó máa gbé sánlẹ̀, ó máa bàjẹ́ lójú ẹ̀, á da gbogbo nǹkan ẹrú. I don't want to curse o. If I curse, it come to pass. When I pray, it come to pass. So I'm going jẹ́jẹ́. Ẹlòmíràn sọ pé where she can do for Nigeria? In my country, you cannot block me, you cannot stop me coming to Nigeria. I've come now nìyẹn. It's my country. A máa sọ pé she came to Nigeria to do what? Ṣé ẹ̀yin nìkan ni wọ́n ṣe lẹ̀ fún Nigeria fún ni? Don't ask that stupid question from me. I mean, don't tell me that stupid word again. You believe that the criminal alone should be working freely and be owning and you make Nigeria difficult for people. Time after when she got for Nigeria, she wear this aṣọ tó wọ̀. All of the people that they have nothing. You see, ṣe rí ẹ̀yin kan wèrè níyín, Ọlọ́run Elédùmarè gbọ́, wèrè gidi, wèrè Àsàbà, wèrè Èkó, wèrè Èkó, wèrè Balógun, oríṣiríṣi wèrè ni majority of you. Nítorí pé ẹni tí ò lè fún yín lówó, wàá máa gbọ́ pé somebody is in London, somebody is in. Those people are not patronizing them. They will chase all the people, their customer, they will chase them away and they will accept. Orí yín ti dàrú. Somebody that is good to you, they will not let they will chase them away. Wọ́n wá present bad person fún yín. Ayé yín ti bàjẹ́. Leave me alone. Tó bá ti mọ̀ pé wà nínú àwọn tí mo ti kà sílẹ̀, tó bá disturb ayé mi, tó fẹ́ kí ìṣẹ̀lẹ̀ burúkú burúkú ṣe ẹ́, kó ṣẹlẹ̀ sí ẹ, leave me alone. Lórí burúkú yín. Olè àwọn bàrà ò bá ń sá. Tó bá ti ní kán jẹ́ lólè Yorùbá, tó bá ti wọ́n fẹ́ jẹ́ lólè àbí tó fẹ́ gbà kọ́lẹ̀ tó kọ̀ àti Ìgbò náà ṣe, wọ́n máa tà ságídí ni. They will turn it to rough. And all this with all these misbehaviors, with this bad attitude in Nigeria, you want good government. My foot. Wo ẹ ti rí ẹ jẹ́ fi mí lẹ̀ o. O dáṣọ rómi, o lè pè mí lárugún, o fún mi lóúnjẹ. Tí n bá nídìí owó, tí n bá ní ni máa sọdowó. Tí n bá nídìí ìrànlọ́wọ́, mi ní gbẹ́kẹ̀lé èèyàn. Torí bẹ́ẹ̀ nìkan sọ pé ègbé ni fẹ́ tó bá gbẹ́kẹ̀lé èèyàn. Mi gbẹ́kẹ̀lé anybody, Ọlọ́run mo gbẹ́kẹ̀lé. O ti yé, leave me alone bí mo ṣe sọ fún yín yẹn. Ìwọ tó sọ pé good morning ma, God bless you. Ìyẹn bó ṣe jẹ́. Èyí tí máa lọ bìkan, ẹ how much are they selling cement? Ṣé Dangote nìkan ló ń ta cement? Ṣáà rí pé mo gbé Dangote lẹ́sìn, Alhaji Aliko Dangote, ẹ má bínú jàre mi gidana, ṣùgbọ́n èèyàn. So ẹ ṣáà rí pé mo gbé wọn sílẹ̀. So àwọn nìkan kọ́ ló ń ta cement. Kẹ kó ṣì dànù, kẹ kó ṣì lọ, kẹ yé disturb mi. How much are they selling cement? How much are they selling this? You want me every time tí bá ti jáde, wọ́n máa sọ̀rọ̀ kan sí mi létí, ní tí máa wá sọ, kémi máa plead fún wọn, káwọn máa tọ́ṣọ̀ mi, ẹni sóríire ni. Ṣebí mo wà ń bí ẹ, what you came to Nigeria, do you know what we are facing? Ṣebí what you are facing, òun náà ni mo face. You are facing what I do, kí ló ti face? Wọ́n pa èèyàn fún wa, àrí justice, wọ́n jà mí lé, àrí justice, bọ́ wọ́n yàn ṣe, àwọn ló máa yẹ, criminal ló máa right. So kí ló ń face tá a ti face rí? Òun náà là ń face báyìí. Òun náà là ń face báyìí. You said, you don't know because you are in Canada, that's why you use a chicken chicken. I'm in Nigeria. As a citizen of Nigeria, a month ago, I mean, a few days down, I'll be a month in Nigeria, and I'll be living in hotel. Ẹ dẹ̀ bèrè lọ́wọ́ wọn o, mi ò jẹ hotel kankan lówó o. Owó tí mo fẹ́ san ní hòtẹ́ẹ̀lì yìí should be around 100,000 and something ní balance tó yẹ kí fún wọn. 200 mo send sí àkáǹtì wọn ní àárọ̀ yìí o, kàn fún mi balance mi. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa fẹ́ ṣe calculation so that owó yẹn á lè ra ìwọ̀n ní fẹ́ mú report, mú return sílẹ̀. But tó bá ṣe náà mi, tí wọ́n bá ṣe ìkà fún mi, mo lè rí o, màá máa fi, mo máa fi nǹkan èèyàn sílẹ̀ fọlọ́run ni. Ṣùgbọ́n tí o bá gba nǹkan 1,000 lọ́wọ́ èèyàn, o máa san, ó lè fi san 1 million. So èmi ò ń jẹ́gùn mọ́yán ṣe ti eyín mẹ́yẹn. Alẹ́ ní kẹ́ni tó bá tún wà dí mi tó kò ń tán pẹpẹ ayé mi káàkiri láṣẹ Èdùmàrè, àṣírí ò ní bò lágbára Elédùmarè. Àgbàdo tó bá fẹ́ wọlé báyìí kò ń wọṣọ wọlé láṣẹ Èdùmàrè, àṣírí ò ní bò. Gbogbo ẹni tó bá tún wà dí mi tí mi wádìí ẹ, tó dààmú ayé mi, tó jà mí lólè, tó ṣèkà fún mi, tó ní kó tó máa tẹ̀lé mi kiri láti dààmú mi, Ọlọ́run máa dààmú ẹni tilétilé. Gbogbo tó bá ní láyé lọ́lọ́run máa fi dààmú sí àti ìṣòro tó bá lòdì dẹ́yìn lẹ́yìn mi. Ìyẹn bó ṣe jẹ́ láàárọ̀ yìí. Yorùbá is just all these people.
I don't want to even put my mouth in anybody issue now. Like, all of them. Some people are sending them out. They just want to frustrate, I mean, for, I noticed that since the time tí wọ́n ti ṣe refinery yẹn, àwọn abroad tó ń jẹ nínú ẹ̀, ó bínú. Àwọn international, àwọn local level náà tó ń képo jáde, they are angry. All the people tó ń bá orí ẹ̀, they are angry. Ẹ̀ kúkú rí mi kọ́ fún mi kọ́bọ̀. Àbẹ́rẹ́ anybody kọ́ fún mi lówó. Ẹ̀rí mi lọ́dọ̀ Dangote, ẹ̀rí mi lọ́dọ̀ ọ́fíìsì Àríkò Alájà Àríkò Dangote. Gbogbo àti mo ti ní mo book àgbẹ̀, wọn ò rí mi, wọn ò sí nlé. Èmi náà kẹ̀dẹ̀ owó mi mo fi sanwó tẹ̀. Gbogbo àwọn tí mo ní mo fẹ́ gbé lọ sí kóòtù àti mo ti débẹ̀, tí mo ti rí gbogbo àwọn lọ́ọ̀yà gan tán ti ń pe gbogbo connection bẹ́ẹ̀, mo ní mo suspend that for mo mean mo fi everything sílẹ̀. Àmọ́ mi tẹ̀sí sọ̀rọ̀ pé kí n gbàgbé ẹ̀, mo dẹ̀ gbàgbé ẹ̀. But tí n bá ní mo gbàgbé nǹkan, tẹ́nìkan bá tún bá dúró sọ́nà tó fẹ́ máa block mi, tẹ́lá máa gborí ẹ̀ kọjá o. Wàláì tàláì, physically and spiritually, tẹ́lá máa kọlù ẹ̀. Tí tẹ́lá bá kọlù ẹ kékeré, tẹ́lá ló máa kéré jù nínú nǹkan tó máa kọlù ẹ. Caterpillar gan máa gborí ẹ kọjá. Tó o bá lóun ní give way, tó o ní sọ èmi àtọmọ mi lọ́rùn lẹ̀ láti máa yọ mi lẹ́nu, láti máa wádìí mi kiri, tẹ́lá máa pa ẹ́, kó máa pa yín rẹpẹtẹ. Torí bẹ́ẹ̀, kì í ṣe tẹ́lá Dangote o. Gbogbo ẹnikẹ́ni tó wò ó, kì í ṣe tẹ́lá Dangote o. Torí mi ìdún tí máa dáràn sí wọn lọ́rùn, torí àdúrà mi máa ń gbà, àṣẹ tí mo dẹ̀ pa máa ń rọlẹ̀. Torí bẹ́ẹ̀, sọ mí lọ́rùn lẹ̀. Tó bá fẹ́ kí ìṣẹ̀lẹ̀ àbàmì kó ṣẹ̀ sí ẹ, leave me alone. I don't trouble people. I don't trouble people. I don't want you to trouble me. Ẹ̀yin olórí, àwọn olórí burúkú kan tiẹ̀ wà tó yẹ pé their brain is so shallow. Somebody sitting somewhere, ó ń fi orúkọ ẹ̀ máa scam wọn. Like, that person have nothing to offer them. Is a bad person. Wọ́n máa ya fọ́tò. Ṣé gbogbo fọ́tò mi tẹ́ ti yà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rí orúkọ mi níbi tẹ́ máa ń fi wọ́n sí yẹn. Kẹ́ ẹ blog mi dáadáa. Abẹ́rí mi pẹ̀lú dọ̀tí. Mi ìyá aṣọ wọ̀. Ibi tí mo ti raṣọ, mi ì jẹ wọ́n lówó, àwọn ló máa jẹ mí lówó. Wàláì tàláì, mo dára mi lójú ni, kì í ṣe tẹnu. Dignity and decency, orí ẹ̀ la wà yìí. Àdẹ̀ tó bò, àṣẹ lesbian, àfọmọṣọ ṣaṣẹ́wó, a lè forfeit dúkìá nítorí ọmọ wa, torí dúkìá tó ju dúkìá lọ́mọ fún lọ́dọ̀ tèmi. Ṣótiyé mi ìdẹ̀ ní forfeit dúkìá mi, mi ìdẹ̀ kì í ṣe ọ̀lẹ. Ẹni bá dẹ̀ jẹ epo mi àbí tó jẹ 10 kọ́bọ̀ nínú owó mi, tó bá fẹnu burúkú bá sọ tèmi, àbí tó lọ kò láì pẹ̀lú àwọn ìka ènìyàn láti gbàbọ̀dẹ̀ fún mi, ó ò ní rólóore láyé, ọ̀nà ẹ̀ ò ní là, inú ẹ̀ ò ní dùn, ó sì ní pẹ́ láyé, ọ̀nà máa gbá ẹ wọlẹ̀ ní ìpakúpa la máa ń pajẹ́ ògún, wọ́n máa pa ẹ́ dànù very soon. Ọwọ́ ikú òjijì máa bá ìwọ ènìyàn tó bá gbàbọ̀dẹ̀ fún èmi Bọ́lá àti ọmọ mi Adébùkọ́lá tó lúwa ní Olúwa ṣe fún mi. Tó bá gbàbọ̀dẹ̀ tiwa, ikú burúkú máa náwó gún ẹ very soon. Tírélà máa jálù ẹ lójijì. Ìṣẹ̀lẹ̀ burúkú tàbá mi máa dé bá yín. Sọ mí lẹ̀, let me be on my lane, okay? Enough is enough of bullshit. Má wádìí mi mọ́. Mi ìdẹ̀ ṣe ń jà lólè. Tó bá lọ fẹ́ jà mí lólè, ẹ̀mí á jà ẹ̀. Gbogbo ẹni bá jà mí lólè, olè ẹ̀mí á jà ẹ̀. Ikú á strike ilé ẹ̀, ní tó dájú nínú ilé ẹ̀ ní kó máa gbé lọ. Ìyẹn bó ṣe jẹ́, ẹ̀ ní ṣoríire. Gbogbo yín po òfò lómi ẹ̀fọ́ máa ṣe, ẹ máa ṣe dànù láyé. Ìyẹn bó ṣe jẹ́ o. Èmi fẹ́ lè ṣe ìránṣẹ́ pé wọ́n tún paná. Gbogbo ayékáyé náà ni ẹ bá máa pa kẹ́ máa tàn. That's your ṣàlàlà, wàhálà tí yín nìyẹn. Bó ṣe wà látètè kọ́ ṣe, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. You no change, no change. You no change, Nigeria government will not change too. Because out of the citizen ni wọ́n ti ń yọ àwọn Nigeria rulers. You so if Nigeria people are so mean, no justice, everybody wicked like this, I am telling you, you cannot get a change. Charity begins at home. Before we can get a good government, a good that will satisfy whatever you want, that will give you whatever you want, you are going to be, you have to change too. You have to be a good example, because among all of you, that's where they detect and choose a leader. So continue your bad way. Ó ti yé, continue your bad way. Bad people náà ló máa ma wá. Ṣó ti yé mi sọ pé a ti kó sí inú Nàìjíríà iná, a ti kó sí. Ṣó ti yé mẹ́yẹn? Tí mi bá ti jí nǹkan, ẹni bá lóun fẹ́ jí nǹkan mi, Ọlọ́run ò ní gbà fún. Tó bá wá jí nǹkan kan, olè ẹ̀mí máa já òun. Ó ti yé ìyẹn bó ṣe jẹ́. Ẹ sọ mí lọ́rùn lẹ́ẹ̀jẹ̀ wà ń tèmi. Àlàáfíà ni mo wá fún. Mi ì dẹ̀ gbógun tìyàn. Tó bá gbógun tì mí, ogun tó jọjọ orí ẹ̀ máa jálù ẹ̀. Ìyẹn bó ṣe jẹ́. Ṣé ti rí? Naija NEPA. Tolú pé àwọn people yìí pé kán fún mi ní bill mi. Kán fún mi, kán jẹ́ kí n mọ iye tó máa dá padà fún mi. I want to know. Àti ọjọ́ tí mo ti dé, mi tí dé Ondo State. Ṣé ẹ rí pé mi ní dé Ondo State ni? A máa dé Ondo. I'm from Ìkàrẹ́ Àkókò. Mi ì dẹ̀ tí dẹ́pẹ̀ gan. A máa dẹ́pẹ̀. Mi ì tí dẹ́pẹ̀ látọjọ́ tí mo ti dé. A máa dẹ́pẹ̀. My daughter is from Ẹ̀pẹ́, Lẹ́kì. A ti lọ sí ọ̀nà Lẹ́kì free zone níjọ́ yẹn. Àdúgbò wọn nìyẹn. So, but a tún máa dẹ́pẹ̀ gangan. Síbẹ̀ yẹn bóyá iná gbogbo náà mú lọ.
Yes.
Nàìjíríà mo ti rí bí wọn mú náà lọ. Mosquito bẹ̀. Mi tí rí ìlú tí mosquito máa dédé ṣù mọ́yàn. Mosquito máa, ó máa ṣù mọ́yàn báyìí ni. O flit bẹ̀, mosquito kò ní ràn. Wọ́n á flit inú ilé, ò ní mọ bí tí insect máa kàn dédé wá, á kàn dédé bonú ilé, wọ́n dẹ̀ ti window, wọ́n á ti everywhere. Mi tí rí irú ẹ̀ rí. Very wicked spirit. Wọ́n lò káàkiri. Lẹ́kì, a ti lọ sí ọ̀nà Lekki free zone níjọ́ yẹn. Wọ́n máa ní ìlú le, ìlú le, ojoojúmọ́ ni wọ́n ṣe party. Ìlú le, ìlú le, the government is not good. Every day ni wọ́n ṣe party, every day ni wọ́n raṣọ báyìí. Wọ́n máa gbọ́, wọ́n ti mú gbogbo aṣọ yẹn, wọ́n á pieces ẹ̀ papọ̀. Check the door. Call them. No, put it back and it's not working. Wọ́n máa ní the country is hard, the country is hard, and they are doing party every day and they will spray money. Àwọn ọkùnrin àtobìnrin báyìí, wọ́n máa kóra wọn lọ sóòtẹ́ẹ̀lì lójoojúmọ́, and the country is hard. The country tó tiẹ̀ sweet gan, wọn ò ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́. The country tó sweet, you say the country is hard and you are doing party every day, aṣọ ẹbí oríṣiríṣi nǹkan wọ́n máa jó kiri, and it's hard. The country tí ò pariwo pé hard gan, àwọn America, àwọn Canada, gbogbo ìlú wọ̀nyẹn, they don't do party every day. Ó ṣe lọ, wọ́n máa fẹ́ kí ọmọ àròjọ kiri kó máa ṣiṣẹ́ ọ̀fẹ́.
The line is busy.
I want them to do the calculation. They should come quickly now and give me my something. So that wọn ò ní ṣe tán sí wọn sọ pé ẹ wọ́n jẹ wọ́n lówó, àwọn ló ń jẹ mí lówó sí wọ́n something lówó mi dẹ̀ transfer 200 sọ́dọ̀ wọn so that kó wá ṣe àkáǹtì wọn. Torí mi ò fẹ́ ìbàjẹ́. Àwọn olórí burúkú tó ń bẹ̀ wọ́n níṣẹ́ kí wọ́n lè fún wọn lówó, wọ́n lè fún wọn, wọ́n dẹ̀ ní patronize wọn, wọ́n máa bà tiwọn jẹ́ ni. At the end wọ́n máa mọ̀ pé wọ́n bà tiwọn jẹ́ ni.
Can you please come with the bill now? Okay.
You say what?
Please come.
Come with the bill. Gbogbo wọn, anybody around you like this, they will be telling them to be putting money. Tó bá ná aṣọ lọ́dọ̀ ẹnìkan tó ń sọ pé 15,000 sí o, tó bá dé wọ́n lè di 18,000. Tó bá ṣe tán sí, wọ́n lè ní yẹ́ ṣe nàṣí ẹ put money only, and they still be hyping themselves. They will be the one eating from you and they still be hyping themselves. Àwọn olófò. Àwọn tí ò patronize wọn, wọ́n máa pa àwọn yẹn, àwọn tó ti lọ́dẹ orí. Ẹnìkan máa patronize mi, máa ṣe dáadáa fún mi, èmi á lọ máa patronize ẹni tí ò ṣe dáadáa fún mi. Abẹ́jà wèrè ni. Mo tiẹ̀ fẹ́ sọ ń sìn gan lọ́jọ́ tí mo ti dé Nàìjíríà. Mi ti ìlú ẹ̀. Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, Lagos State Governor, ẹ lè gé bíbá ìkẹ́ gé fún Sanwó-Olú. Governor Sanwó-Olú, omi wà lẹ́kọ̀ọ́, arómisálẹ̀ ẹgbẹ́lẹ́gbẹ́, arómisálẹ̀ ẹgbẹ́lẹ́gbẹ́, kò sílùú tó lómi bíi Èkó yìí tí wọ́n máa ń jìyà iná. Tẹ́ ẹ bá lè ṣe, ẹ pé Canada government come help yín. You can do that. Canada can do that for you. Canada has water. Omi tí Canada ní kò tó omi Quebec, omi àti Halifax wọn iná Canada òun ni wọ́n fi ń generate owó ní Canada. Their water òun ni wọ́n fi ń generate owó ní Canada. Omi kò ní ẹ̀ ṣe pé omi náà pọ̀ jù like that. Omi tó wà ní Canada, omi Èkó ó pọ̀ ju omi Canada lọ. If you cannot do it, there is no country, there is no state tó máa ní omi bẹ́yẹn tó máa lack of iná. Ẹ pé Canada kò help yín. Call Canada government to come and help Lagos. Ah, what type of Lagos are we now sef? Everywhere choke. Gbogbo ojú títì ní gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì náà máa ní gọ́ọ̀mẹ̀ntì kan ló kọ́ ṣọ́ọ̀bù. Ẹ máa rí plaza, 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 lẹ́yìn plaza church, plaza tiẹ̀ sì dá láti tajà, church, church, church. Lẹ́yìn náà ẹ máa rí kí lórúkọ ẹ̀, school, school náà tún dá díẹ̀, private school, private school, private school. Mi ò rí private school. How many private school ló wà ní Canada? Mi ò dá private school mẹ́ta mọ̀ ní Canada, yàtọ̀ sí àwọn university, àwọn colleges yẹn tó jẹ́ pé kíní. Mi ò rí. Every road is private school, private school, private school, no government school. Church, church, church and plaza, plaza, plaza. Every road báyìí lójú títì plaza ni. No shopping mall títí wọn yẹn. Ẹ rí bọ́n ṣe ṣe ti Canada ni, ẹ rí bọ́n ṣe ṣe ti America ni, ẹ rí bọ́n ṣe ṣe ti London ni, ẹ rí bọ́n ṣe ṣe àwọn ìlú yẹn ni. Ẹ jẹ́ a sọ̀rọ̀ nípa iná. Ẹ pé Canada kò help yín. Canada wọ́n help neighboring country nípa iná wọn. Omi lásán dẹ̀ ni wọ́n ní. Kí ló dé? Ìgbà tí ìjọba ṣẹ̀ṣẹ̀ dé, nígbà tó ṣẹ̀ dìbò tán ní of recent ní 2023, wọ́n sọ fún wa pé ẹ di kí gbogbo state máa generate iná fúnra wọn. Gbogbo wọn kẹ̀dẹ̀dẹ̀ wọ́n dẹ̀ ni wọ́n fún wọn ní allocation. They are giving fund support for the state to Láti ní gbogbo all these things, wọn ò ṣe nǹkan kan. Owó tó bá ń pump jáde, wọ́n máa send owó yẹn lọ sókè òkun ni. Wọ́n máa fi gbé aṣẹ́wó. Wọ́n máa sọ fún ẹ torí ẹ̀, wọ́n máa sọ, "You have to slim, you have to slim, you have to slim, you have to slim." They turn everybody to aṣẹ́wó. Thunder will strike some people. Ẹ ti gbọ́, mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ yín mọ́ ni, but má wá sí Nàìjíríà and Nàìjíríà yẹn ẹ ó le gan. Kò sí ìlú tí ò le, everybody máa ní. But tí èèyàn bá ìlú bá le gan, ìwọ fúnra rẹ̀ ò gbúdọ̀ le. Ìwọ tí ìlú yẹn bá le, èèyàn tó wà ń bẹ̀ gbúdọ̀ rọ̀. But ẹ̀yin ìlú, ẹ̀yin citizen, ẹ lé àwọn èèyàn gan, wọ́n burú, wọ́n bu ògiri. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ pé gọ́ọ̀mẹ̀ntì Canada kò help yín kan ṣe ná. Tẹ́ bá rí pé kí tẹ́ bá rí nǹkan ṣe, iná yẹn lásán kó ní iná lẹ́kọ̀ọ́ yìí, ó máa generate kí gbogbo Èkó kéékèèké kó máa níná, kó máa ṣẹ́jú. It's another advantage. But because àwọn náà fẹ́ ṣe business, wọ́n fẹ́ kọ́ shopping mall, kọ́ máa kó kí lórúkọ ẹ̀ wọlé oríṣiríṣi, wọ́n mọ̀ mọ̀ wọ́n ba iná jẹ́. Ṣe bí that's the first project tí wọ́n kọ́kọ́ sọ fún wa gbà yẹn, tínú wa ń dùn, tá a sọ pé okay o, bàbá ẹ ṣé o, bàbá ẹ ṣé o. Bàbá dẹ̀ ṣe ó fún yín, ó ní all state, go and generate electricity for yourself and all of you, and they give you support for it. Omi wà ní Èkó. Èkó yìí lásán, ó lè fún Ògùn State níná, ó lè fún Ọ̀yọ́, ó lè fún Ọ̀ṣun State níná ní Èkó yìí. Quebec and Canada, ó ń fún America níná. Ní ibi tí Èkó yìí wà blessed dé, níbi tí wọ́n wà blessed dé, omi wà ní Òkìtìpupa náà de wọ́n lè táwọn náà bá ní omi wà ní Lọ́kọ́jà. Kò yẹ kí náà máa lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà làwọn èèyàn máa ti ń di mosquito. Nàìjíríà náà ti gbé láti máa ń gbé pé àwọn èèyàn máa ń di eṣinṣin. Nàìjíríà láti máa ń gbé pé wọ́n rán ìránṣẹ́ àti àṣàṣì sáwọn èèyàn. You have all this spiritual power, you cannot use it for any good thing. Wọ́n máa fẹ́ káwọn èèyàn máa follow wọn, wọ́n máa fẹ́ kí mi ẹ ṣe rí. Mo ti wá sí Nàìjíríà, ṣe rí pé mo lọ pay homage for anybody? I don't. The only person I believe I want to see and I want to pay homage to, òun náà ni Alhaji Dangote. Mo dẹ̀ ti lọ sọ́fíìsì wọn, mo ti láì láti rí wọn, mi ì dẹ̀ rí wọn nìyẹn. So, and I'm not even angry because of that. I don't pay homage to anybody. Gbogbo bàtí máa ní mo fẹ́ lò, mo fẹ́ wá sí Nàìjíríà, I have something to do in my country. A lot of people have dealt with me and they stole from me. They say I'm lying. I gave a lot of evidence. Mo dẹ̀ ti pé wọn already láti ṣe. Mo dẹ̀ ti ní àtún let go. Àwọn criminal tàtún let go, wọn ò tún ní let wa go, let me go. Wọ́n á ní move on. Àwọn olóòtú máa gbá wọn sápamọ́ sábẹ́ platform, wọ́n máa sọ fún ẹ àwọn like nìkan, àwọn tẹ́ like nǹkan. Ẹ lè rọ́mọ tèmi fi ṣètùtù. Mi ò fèèyàn ṣe ètùtù ayé, mi ì dẹ̀ support bullshit. Ẹ sọ fún wọn kán keep off. Tọ́ bá ṣe tọ́ báyìí, iná á lọ, elé iná á ṣe, oríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Kí ló dé? Tọ́ bá ń pèèyàn lábí fúnra rà, wọ́n máa pa fún ẹ̀mọ́ díẹ̀ ni. Gbogbo owó tó yẹ kó fi ṣe nǹkan dáadáa, aṣẹ́wó ni a máa gbẹ́ pé she's not slim. Kò sí bó ṣe fine tó, tó bá kàn ti slim. Gbogbo àwọn tó dẹ̀ slim yẹn, majority ló ń nọ́ọ̀sì àìsàn, ètò ní cancer àfihàn wọn. Ètò ní cancer, ẹni tó tẹ́lẹ̀ nǹkan bá kúrú, á fẹ́ kó kúrú. Tẹ́lẹ̀ nǹkan bá ga, á fẹ́ kó ga. Tẹ́lẹ̀ nǹkan bá ṣe kù pẹlẹbẹ, á fẹ́ kúkú ẹ̀ dàbí ejò. Tẹ́lẹ̀ nǹkan bá ṣojú gbàgùngbàgùn, á fẹ́ kó jẹ́ dàbí gbàgùngbàgùn. Tẹ́lẹ̀ nǹkan bá ṣe mú fẹ̀fẹ̀, á fẹ́ kí mú ẹ̀ tóbi. Tó bá ṣe mú sọ̀rọ̀, á fẹ́ kí mú tiẹ̀ ṣe sọ̀rọ̀. Kí ló dé? Everybody with Ọlọ́run ló create oníkálukú. Instead of people focusing on things that can benefit, that can, I mean, that can cause progress in the system, wọ́n máa ṣe competition olórí burúkú ni. Wọ́n máa sọ fún ẹ, "Do you know that this person is in London like yesterday?" Ta ni yẹn help? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Mi ti ráyè ni o, mi ti ráyè, mi ti ráyè, torí gbogbo àwọn people yẹn gan, àwọn ọmọ ẹ̀mí ìfẹ́ máa dá sí ọ̀rọ̀ wọn, torí àbúrò máa tiẹ̀ máa sọ pé you helping some people. Àwọn pàtó help yẹn ló máa padà wá dojú ìjà kọ ẹ. Ẹ jọ̀ọ́, mo kàn sọ fún yín, ẹ̀yin criminal, keep off. When I tell you I forgive you, I let go, you don't let me go. Mi ti da ọ̀rọ̀ yín sọnù o. Mo let go, tó bá let me go ni o. You don't let me go, I don't let you go. You disturb me, I disturb you. You cross me, I curse you. Alright, please stay on your lane. Again, ọjọ́ tí mo ti dé sí Nàìjíríà gan, mi ò rí mọ́tò tí Alhaji Aliko Dangote ń ṣe Peugeot lójú títì Nàìjíríà yìí ń sìn. Mọ́tò yẹn, mo tiẹ̀ máa bá Elon Musk, bóyá kò sign mi fún ambassador àwọn cyberbully, torí wọ́n bully mi, cyberbully yẹn ti pọ̀ jù. Bóyá kí n tiẹ̀ ṣó ti yé bẹ́ẹ̀ yẹn, ó ti yé, torí mọ́tò tó ń lo electricity, tó má dẹ̀ ti lè gbà kí Elon Musk wá, ó máa generate ṣe pé Canada ni. Is a born in, I mean, South Africa, Nigeria citizen, I mean, Canadian citizen and America kìíní resident ni wọ́n. So ìgbò ṣàjèjì fún kínní tó bá lè máa kó mọ́tò wá, á generate tẹ máa tó máa ti ṣe iná náà. So Elon Musk, mo wà ń bí, I'm available, you can call me. Don't ṣe the video pé I'm not available, they no dey see me. No, I'm available, call me, my number is free now, okay? Èyí tó sọ pé this woman, ṣé you dey craze ni? Ẹ pé àwọn èèyàn kan wá help yín, ó ti yẹ yín mẹ́yẹn. Call people that can help you internationally. Kò ń ṣe pé ká kàn máa lọ sí ká máa gbogbo owó tó yẹ ká fi ṣe nǹkan, kó máa kó lọ sílùú òyìnbó, ká máa kó wéèsì ẹ̀dànù bí ẹni tó lọ́dẹ orí. Tó bá ṣe tán, táwọn kan bá fẹ́ tú ìlú ṣe, káwọn èèyàn máa bínú. Ẹ táwọn èèyàn bá lọ ṣe ọmọ ọ̀dọ̀ nílùú òyìnbó, ẹni tó lọ ṣe ọmọ ọ̀dọ̀, ẹni tó wà níbí báyìí, gbogbo ẹni tó bá lọ ṣiṣẹ́ lóyìnbó, ọmọ ọ̀dọ̀ ni máa ń pè. So wọ́n á wá kọ́ hotel, wọ́n á wá kọ́ nǹkan sí Nàìjíríà. Tẹ́yìn bá rí owó ń bí, ẹ máa tó pọ̀ ní o, kì í ṣe irú owó ńláńlá tó ń dẹ́rù bòṣì. Ẹ máa kó yẹn, ẹ máa lọ máa dànù sígbó. Ẹ tí ò bá ya wèrè, ṣé wọ́n máa kówó lọ dànù sígbó ni? Iṣẹ́ rẹ̀ kẹ́ kọ́ lé iṣẹ́, kẹ́ fowó tọrẹ fáwọn tó bá nídẹ̀ẹ́, kẹ́ jẹ́ ká rówó ṣòwò.
Wọ́n máa wá ẹni tó bá ti sọ̀rọ̀ pé sẹ́nẹ̀tò kiri sẹ́nẹ̀tò bá tí wọ́n máa ní ojú àlọ́ ṣe máa tẹ́. Gbogbo ẹni tó ń sọ pé mo máa tẹ́, gbogbo yín pátá lẹ máa tẹ́ láṣẹ Èdùmàrè. Gbogbo iṣẹ́ rere tí mo ṣe tẹ́ni mi ò ní jèrè, gbogbo ilẹ̀ ní jèrè iṣẹ́ rere tẹ́ bá ṣe láyé. Ẹlòmíì ló máa jẹ iṣẹ́ rere tẹ́ bá ṣe o. Gbogbo ẹni tó bá ti ń wìlé mi tó lóun ní jẹ́ gbádùn, gbogbo iṣẹ́ rere tó bá ṣe láyé, ẹlòmíì ló máa jẹ́ láṣẹ Èdùmàrè. Ìyẹn bó ṣe jẹ́. Èmi fẹ́ lè ṣe lọ láàárọ̀ ṣe ti wà bẹ́ẹ̀ down. Bye for now. Tí tún pé gbẹ́ fóònù yẹn fún mi, jẹ́ bá ọmọ yẹn sọ.
Here.
Hello? Ah, dá mi lóhùn láti after how many hours, please. Má bínú jẹ́. What is your problem with her ọmọ issue? So ìyẹn bó ṣe jẹ́. Ẹni aṣọ tí bá ti rí, tí bá rí èyí tó bá dọ̀rùn náà máa wọ̀. Ó sì yé tí bá rí bọ̀dún mi lè máa lo scarf méjì péré ni mo mú wá pẹ̀lú nígbà tí mo dé Nàìjíríà, mo ti lọ ra scarf kan ládùúgbò Ìkẹdẹ tó bá tún ti wọ̀ bì kan. Auto Bola ni o, ó gbé Dangote sókè o, sìmẹ́ǹtì wọn o, owó sí o, àwọn olè. You are a crook when you are telling people you are selling things for 5,000 and after tó ti rí mi wá fowó sí, and you yourself, you are now calling, you are abusing government, you are abusing somebody. You are just a crook. You are just a crook. Olè á máa point ìka fólè pé olè lélẹ́yìí o, criminal. Go and change o. Mi retí eléyìí. Ibi ìbàyìí sìn wọ́n ní no smoking. Wọ́n mu bastard gbó, kò sí nǹkan tó wọ́n mu ní bíbà. Tó bá bọ́ sí corridor yẹn báyìí, wọ́n máa mu gbó báyìí ni. Wọ́n máa mu gbó báyìí ni. Wọ́n máa ṣe kiri. Ṣé àmọ́ pé wọ́n ta aláàdùn ní Canada ni abẹ́ rí pé ní tí àbá ti fẹ́ kọ́ ọmọ wa jẹ, tá àfẹ́ kọ́ ọmọ wa ṣe, àwọn ò ní ṣe. We are good example, ambassador làwà for good thing. So ẹ̀yin tẹ́ complain pa aṣọ mi tó fi ọyàn síta yẹn, ẹ rí bí ọyàn yẹn ṣe fresh. Ó fresh àdẹ tó torí pé ó fresh pé wọ́n fún wa, kọ́lọ́hún fún wa káwá tó tó ẹ̀ pàṣẹ wa pàǹtà àtà ọyàn wa o. A kì í ṣe ara wa yìí ṣe, kò ṣe public place, kò ṣe public kìíní fún everybody o. Ṣó ti yé bẹ́yẹn? Kì í náà ṣe gbogbo ẹ̀lẹ́rí ẹ̀kan rí part of flesh ara mi tó wá sókè lẹ́rí ara mi gbogbo lẹ́rí yẹn, kì í ṣe ọyàn mi lẹ́rí. Gbogbo bí tẹ́ rí yẹn is my body, not my body. It's just I see my cheek, it's not my breast. You cannot see my breast. My breast is back. Ibi ibẹ̀ yẹn tó jẹ́ bí ara mi ni breast mi lift sókè. Kí wọ́n máa sọ pé see her breast. Ẹ̀yin náà ẹ̀ máa wo bòmí. Ó ti yé. So, and if not, I'm not your girlfriend, I'm not your fiancé, I'm not your wife, don't complain. And if I'm your wife or wife to be or girlfriend, you can go and do shopping for me and send me. You should know my size. So this is how I want you to be dressing. Use your hijab, dress well. This is shoe tó máa máa ṣe bẹ́ẹ̀ ní tèmi tí máa rí tó máa ń ṣe nìyẹn o. Ṣé ti yé bẹ́yẹn? So if you cannot do that, don't complain. If you complain, kóró máa gbá lẹ́nu ẹ, ewo máa mú ẹ léyín, ewo máa mú ẹ lẹ́nu, gbogbo eyín ẹ máa ká ni, ó dẹ̀ máa di eyín kí ló máa lò, kò ní pẹ́ mọ́, kò ní jìnnà. Tó bá tún sọ, Ọlọ́run máa bá mi bẹ̀yìn ẹ jẹ́. Ọlọ́run tó fọ́ ọ̀tá ní egungun ẹ̀rẹ̀kẹ́, bẹ́ẹ̀ ni Ọlọ́run máa bá mi bẹ̀yìn ẹ jẹ́, máa bẹnu ẹ jẹ́ yamayama. So má complain nígbà tí bá wọ, tí n bá ti wọ nǹkan tí ò da ẹ, tí ò da. Gbà tí mo wà ní Canada, mo ní àwọn aṣọ ìlọ́tọ̀fọ̀ aṣọ tó ní ìbòrùn, máa wọ̀ tó bá ní ìbòrùn kí ní ẹ̀jẹ̀. I don't need to please people. Ẹni tó bá tẹ̀ tí please mi ni máa please. Nobody can please you. Nobody can do anything for you. And they want you to be pleasing to this person. Mi ìwà sáyé láti wá bá please, please. I want to please myself. Gbogbo yín tẹ́ wà nígboro ilẹ̀ Yorùbá, gbogbo yín pátá tẹ́ ní ìsọ̀bà yẹ̀yàn yẹn, terrorist lẹ́ ṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe jàmílò ìmú tẹ́ ṣe kà fún mi, terrorist ni yín, mo yín sọ fún yín dọ̀là o. Ẹ ṣọ́ra yín, ẹ fi mí lẹ̀. Tí n bá sọ pé mo ti fi yín lọ́rùn lẹ̀, mo ti dáríjì yín torí pé màmá mi bá mi sọ̀rọ̀ ni. Tí n bá drag màmá mi náà, àmì tí n bá drag yín, tí mo drag ọmọ, tí mo drag gbogbo àwọn tó wà níbẹ̀, ó máa kàn yín. Mo kàn fi wọ́n lẹ̀ nítorí pé wọ́n ti dàgbà, kó má bàa tó máa bá fi dààmú sí. Mo bá dẹ̀ ti fọwọ́ yín, ọwọ́ Ọlọ́run tí mo fi wọ̀ wọ́n bẹ́yẹn, tí mo tún fi ọwọ́ tí ọlọ́ tí mo fi ọwọ́ wọn, tí mo fi wọ̀ yín, tí mo gbàgbé gbogbo pé yẹn, tí mo dẹ̀ get out of it, tí mo heal out of it, tí mo tún yọ̀ bí pé nǹkan kò ṣẹlẹ̀, let it be. Kò ṣe pé mi kò dùn mí, mo fi gbogbo ẹlẹ́fọ́ Ọlọ́run ni. So ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Tí n bá sọ pé mo jẹ́ kẹ́ lọ, leave me, let me go. Leave me, let me do my things. Gbójú ẹ̀ sọ̀hún, yíwọ́ ẹ̀ sọ̀hún. I don't do competition with you. Èmi fúnra mi mò ń ṣe nǹkan mi fúnra mi lẹ́yìn Ọlọ́run. Èmi àtọmọ mi ni àgbẹ́kẹ̀lé ní anybody. Ọlọ́run nìkan la gbẹ́kẹ̀lé. Ẹni tí ó bá dẹ̀ daṣọ lóró yàn tó tọ́, mo sọ fún yín, òun pèèyàn lárugún o. Mo dẹ̀ sì dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá ti wá Nàìjíríà tó yẹ pé wọ́n gbé yín wá ni, wọ́n máa ra lé fún, wọ́n máa fún yín nílé, àtọkùnrin obìnrin tí gbogbo ọkùnrin ọkùnrin ṣe gbogbo nǹkan fún. You can't compare yourself with me, okay? Gbogbo nǹkan tí máa ṣe láyé, ọwọ́ mi mo fi ṣe. Èmi, I do things for myself, not you. I mean, I don't rely on people. So if anybody doing it for you and you want to compare yourself with me, you are a failure. I am not a failure, okay? So yẹ bó ṣe jẹ́. Bye for now. Bọ́ọ̀lù tó sọ pé òun bọ̀ látẹ̀kọ́, mo fẹ́ kó dé kí n tó pa fóònù yìí.
Tí má dẹ̀ pa, màá tún padà sórí life. Ó ní mo sọ fún yín o, ẹ pé Canada kó bá yín ṣe omi. Ẹ pé Canada, wọ́n máa sọ̀bù àmì kan bá yín kó somi dowó, wọ́n máa gbọ́ pé ó somi dowó, kì í ṣe eléyìí wọn ọ̀sánjú dowó. Excuse me, give me water, give me water. Tó bá tún ti pé 5 minutes or 10 minutes, tún pè bọ̀bọ́ yẹn padà. Ó ti pẹ́ mẹ́rin báyìí tá ti pè. Mo ń bọ̀ mà, mo ń bọ̀ mà, kó wá ká wá ṣàlàyé mi báyìí. Thank you, God bless you. Gbogbo owó tó ń bá kó fún wọn kó fi ṣe, wọ́n máa sọ pé gọ́ọ̀mẹ̀ntì ò dá, gbogbo ìjọba mi ò support gbogbo nǹkan, mi ò sọ pé gbogbo nǹkan ní President Tinubu ṣe àbí àwọn ìjọba ṣe tó dá sí, but àwọn state náà ńkọ́? Lagos State ń generate owó, wọ́n ní owó gan. Lagos State is rich, is one of the richest state in Nigeria. State tó bá tó compete pẹ̀lú Lagos mi tí rí the whole of Nigeria. Yes, okay.
That is owó tá máa refund is 53,400.
Let me refund me. No problem. 53,400.
53,400.
Ẹ ṣe ní cash?
Ẹ cash. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ bí a cash wa.
Okay.
But why the fẹ́ ṣe cash wa?
No, mo ti, I mean, mi ìwà gbé Nàìjíríà, mo change mind mi. Mo fẹ́ yẹ mi ò gbé Nàìjíríà mọ́, mi ò gbé Nàìjíríà.
But ìgbà tí sọ pé wọ́n mọ̀ tẹ́lẹ̀ tó tẹ́lẹ̀ ní ń béèrè pé.
Ẹ wọ́n mọ̀ tiẹ̀, mi kì í sùn lóru. Wọn ojoojúmọ́ ni wọ́n ṣe party ń bìbà. Ṣé ti yé? And bó dẹ̀ ti rí àwọn mistake kan ti wà, mi ì dẹ̀ fẹ́ nísìnyí máa rí pé mi gba oúnjẹ breakfast mọ́. Tolú, tó bá jẹ breakfast yẹn, kí ló máa ń ṣẹlẹ̀? Ẹ́ orí pé láti ìjọ́ tí mo ti gba ọbẹ̀ ẹ̀fọ́ yẹn náà last, mi ì gba oúnjẹ mọ́, mo sùn mọ́jú níjọ́ yẹn, mo jẹ díẹ̀, ọmọ mi náà jẹ díẹ̀, inú wa mi mọ nǹkan tó fi ń sè. So orí pé mo máa jáde lọ, ìgbà mi ti bá dẹ̀ jáde throughout, I jẹun throughout ni. You see, I jẹun throughout ni. So I can still, tó máa ti parí ti kíní tó lẹ́yìn bẹ́ẹ̀, yes, but for now I'm done. I want to go to, I have many places to go, and nǹkan tí mo fẹ́ ṣe ní surroundings tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti cancel it. So in surroundings yìí, I want to do some investigation and Èkó bí mo fẹ́ àwọn, mo ti cancel many things, so there's no need for me to be around this place because the program will be cancelled already. So I'm sorry for that, for the one month. So 50 kilo ló máa dá padà fún mi.
53,400.
Okay, ìwọ mú 4,000, I mean 40,000 fún mi, kí ìwọ mú 13,000.
Ẹ ṣe mọ́.
All right, it is well.
Ẹ má bínú, but like ẹ̀kọ́ máa ń dùn mí, but pé wọ́n tẹ̀wé, like nǹkan tó ṣẹlẹ̀ náà, like.
Mi mọ nǹkan tí ìwọ ò bad so much, but the first day èmi rí the lady yẹn, girl tó lè wọ́n mọ Cross River yẹn tó wà wájú, ó kàn kí mi ni, ṣùgbọ́n mo rí pé ó misbehave, ó máa ń ṣe sign kan, ó máa ń ṣe bíi pé clever kan, òun àtàwọn kan, but that's the story. I don't need me, kò sí problem, ó ṣẹ̀ mí, ẹni tó dẹ̀ tẹ́lẹ̀ kò ṣẹ̀ mí. If I see tí n bá wá, tí n bá fẹ́ lodge síbí by next time, I lodge, kò disturb me. So I still have the contact of I think I have the manager, no, not manager, I mean like manager yẹn.
Mo ní nọ́mbà, mo ní nọ́mbà yẹn.
Kò ní nọ́mbà mi. So even when tó ní hotel gangan, màá gba nọ́mbà ẹ̀. So I don't, but the manager is out of it, the man tó ga yẹn.
Kì í ṣe manager, consultant ni, kì í ṣe manager.
Oh.
Kì í ṣe manager.
Is out of it. In fact, aago tí mo dá sí wọn lánàá, tó bá lè bá mi sọ fún wọn pé kó bá mi dá aago yẹn padà, ọmọ mi ó wojú mi, Mo lè wá padà.
No, ẹ nǹkan bẹ́ẹ̀ ẹ má ṣe.
Kì í má ṣe.
Ẹ gbàgbé. Wọ́n dàbí, you understand now? Wọ́n dàbí pé bí Ẹ jọ ní some ẹ ní issue like ẹ wá no.
Ara ń ta mí. No issue wo la fẹ́ jọ ní? Ṣèbí ó ní mo ní ok, ní tí mo fẹ́ ṣe kò ń ṣe nǹkan tó bad. Mo ní fóònù, èmi mo ní fóònù mi, and if I want to sell it, how many phone àwọn èèyàn tó mọ̀ pé mo ń ṣe blogging and I have a lot of phone. So if I want to sell it and here you bring somebody and somebody yẹn ní fẹ́ máa ṣe bí crook fẹ́ mi, èmi kan kò yẹ kò yẹ. Mo kàn choose láti jẹ́ ọmọ Ọlọ́run ni. Tó bá ní kéèyàn ya criminal, ó yẹ kéèyàn kan ya criminal, torí gbogbo sọ̀rọ̀ àǹdí Nàìjíríà tó ń bí gbogbo èèyàn sí àti bí wọ́n ti dàgbà, family, they are all criminal. Kí wọ́n nìkan wá dúró kò lóò ṣe criminal. Mo choose to be ni. Kò ṣe pé bóyá èmi náà mi lè ṣe crime àbí ká máa ṣe bíi pé káwọn náà máa ṣe crook crook thing. I can do it, but I don't do it. I don't want people to play. Mo máa ti sọ, me don't want people to play game around me. I don't play game around people. Ìgbà tí mo débi ṣọ́rọ́, ọmọ mi kó proud, ọmọ mi ń kẹ́ everybody, a máa kúnlẹ̀, a máa kẹ́ everybody. Ẹlòmíì tó jùlọ a máa dọ̀bálẹ̀ kí. Èmi mo sọ fún lónìí, mo ní anybody bá má dẹ̀ kẹ́ anybody mọ́. Èmi kan tó kí mi, ọmọ yẹn tó kí mi lára, "Good morning ma." Èwo làbúrò máa kí mi kó dẹ̀ máa jẹ mí lẹ́sẹ̀, kó máa yín mú sí mi. I don't want that. Tí mi bá kí ẹ, mo bínú sí ẹ nìyẹn. Mi like ẹ, but mi lè kí ẹ kí n máa ṣe ìkà fún ẹ. That's me for you. Mú 13,000 yẹn, ìwọ nìkan ni. Ọmọ kékeré kan báyìí náà tó wà ń bẹ́ẹ̀ tó lóun jẹ́ pẹ̀lú mi, mo tún like ọmọ yẹn. Ìkan náà níbẹ̀, ó mú aṣọ mi, ó bàjẹ́, ó yá aṣọ dídí kan. Aṣọ yẹn, I bought that cloth for $700. Ó aṣọ tó rí tó fi build sí yẹn wà láìtàlá ìwé tí mo rà nìyẹn. Ó dẹ̀ bá gba aṣọ yẹn jẹ́ torí pé olórí burúkú kan ní sùúrù lé olóhùn taṣọ wọn ní kéwìn wá aṣọ lọ́wọ́ ẹ̀. I will not support anybody ìbá ní support tí mi ṣe ní mo wá Nàìjíríà nígbà tí mo wà lóyìnbó tí mi bá wọn ṣe mi ní báyìí, tí mi bá ṣe ń lo òyìnbó, mi ní bá ṣe nígbà tí mo bá ní Nàìjíríà. Bẹ́ẹ̀ lórí kò ìpadà wọn ò ní bọ́ mi. Tí mi bá lówó, máa ta àkọ́ tí mo bá ní máa fi sustain ara mi. Bẹ́ẹ̀ ni ká má bàa jìyà la ṣe máa ń yá má jìyà lọ́fà. Anybody ò lè má tẹ̀lé mi ò jà yàn lólè, àwọn olójà mi lólè má tún máa ṣàkọ. So ò ṣẹ̀mí, ọ̀gá yóò ṣẹ̀mí. Tí n bá ṣì wà, tí n bá tí fẹ́ ṣe nǹkan kan ní àràǹdè, I will still love to be in this hotel. Mi kàn máa wá ní mi ní bá wọn rẹ́rìn, mi ṣe máa rẹ́rìn, mi ìdẹ̀ ní bẹ́ẹ̀ anybody ṣeré. Màá kún wọn má kí nǹkan má dáhùn ìyẹn dá sí. Hòtẹ́ẹ̀lì ní tọ́lẹ̀ ni wọ́n fẹ́ fi ṣe bí àbí kí ni wọ́n fẹ́ fi ṣe bí àbí tó wà lẹ́gbẹ̀ẹ́ mẹ́yẹn. So tó bá ti parí ẹ̀, máa ń bá wọn ṣe. So fún mi nọ́mbà wa ní bá mi gba nọ́mbà ọ̀gá ẹ̀, ọ̀gá yẹn tó ní ilé iṣẹ́ gọ́gọ́. So ó ti tán, kò sí problem. Ó ṣe for your advice, thank you so much. Mi ò bínú. Bá mi gba cash, cash owó pé cash máa ní torí gbogbo àwọn èèyàn tá a bá rí lọ́nà náà a máa ṣe charity àdẹ televise ẹ̀ náà. Mo bínú, mo bínú sẹ́. Kí lórúkọ ẹ̀?
Adams.
Ok, Adams Oshiomhole. Ọjọ́ tó kọ́kọ́ sọ pé Adams Oshiomhole jẹ́ mi pé bàbá yẹn wọ́n popular. Èèyàn gidi mo fi ẹ́wé o. Abófẹ́ dàbí Adams Oshiomhole ni.
Òṣèwọlé APC.
Ok, òfé APC. Ẹ gbà wá. Oh God, mi ti ẹ̀ mọ̀ bóyá APC ni mi, bóyá mi ti ẹ̀ mọ̀ pátì tí mo wà bí mi ṣe wà.
APC náà wà kí wọ́n gbogbo almost gbogbo.
Kí ló dé tí gbogbo yín complain pa APC?
Àwọn pé APC ó APC ló yẹ kí gbogbo APC.
Ló ba Nàìjíríà jẹ́. APC ti rógo. APC dẹ̀ fẹ́ túlù ṣe ni o. Sórí wọ́n ti nípa orílẹ̀-èdè títa ríro la máa ń kọlà o. Tó bá ti ṣe tán tó jiná ló máa ṣe àdàkọ. Ṣé nígbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ tó bá lóyún, tí oyún yẹn tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ṣé tó wá nípò lóyún, ó máa pain gan o. Ṣùgbọ́n tó bá ti wá bímọ tán, tọmọ wá ń dàgbà, tọmọ ṣe lóyè máa ṣàkọ pains. Nǹkan tó dá máa ń jáde láti inú pain o. Tó bá fẹ́ ṣe gold, gold tó máa ń tó wọn àti diamond yẹn, inú pains ó ti jáde. Mi ò sọ pé kí pains yẹn pọ̀ jù, kí gbogbo ara ní gbogbo ara lù. Èmi náà feel ẹ̀. In fact, a bá sọ̀rọ̀ nípa àwọn physical and spiritual things tó ṣẹlẹ̀ nílùú yìí, what of mosquito problem wà nílùú yìí? Nítorí ẹni sọ problem náà ni pé tí iná bá tiẹ̀ wà tó stable, tí èèyàn bá tan AC, mosquito ọwọ́ wọn lè kàn, wọn ní lè operate dáadáa.
Iná stable sí wọ́sẹ̀.
But kò síná.
Kò sí nǹkan.
Ṣó ti yé bẹ́yẹn? Iná kò sí, problem mi tí wọ́n bá ṣe gẹ̀mí business gbà mí, at the end of everything, abọ́ sí shortage. Bá mo ṣe wá sí Nàìjíríà sí, shortage ló bọ́ sí. Ẹni tó wà nínú ilé tó yẹ kí n dé sílé mi, ìwà náà oríṣiríṣi nǹkan tó máa ṣẹlẹ̀. Tó bá lọ bìkan tó fẹ́ ṣe pẹ̀lú Nàìjíríà, á bọ́ sí shortage. So Ọlọ́run bá wa bá shortage wí. APC is not the problem. Nàìjíríà ti bàjẹ́ ti pẹ́. Tó yẹ pé ìgbà tó ti ń plan Nàìjíríà láti foundation kò rí délé. Ṣó ti yé bẹ́yẹn? Wọn kàn ní máa débẹ̀ náà, káwọn kan lè ṣe tó bá lè ṣe bẹ́ẹ̀, kó máa fi yókù náà lẹ̀. The foundation have been faulty. What can the righteous do? Kì í ṣe bí èrò pé APC ló bàjẹ́ ọ̀bọ̀tì. Bí APC wá ṣe jẹ́ kí oúnjẹ wọn, ṣó ti yé? Òun náà ni pé wọ́n yọ subsidy yẹn kúrò. Nígbà yẹn tó ń sọ pé fún yín pé wọ́n yọ subsidy yẹn, wọ́n yọ, I mean, wọ́n ń gba owó Nàìjíríà, wọ́n á fi system sọ pé wọ́n subsidize epo fún yín, wọ́n ń kó 75% of it náà kó jẹ. Làwọn míì tó ní owó Nàìjíríà yìí ni wọ́n ń kó, wọn ò ṣe dáadáa fún yín. Ṣé wá nígbà tó ń yọ, tó ń sọ pé wọ́n yọ subsidy yẹn, àwọn èèyàn wá rò pé ìjọba President Tinubu yìí òun ló bá kò ń ṣòun o, ó yìí máa padà dùn nísìnyí. Gbogbo èèyàn máa ń bú Dangote náà. Ṣó ti rí? Dangote kan ló bá rí èdè Nàìjíríà jẹ́. Báwo àwọn èèyàn tí Dangote fún ní iṣẹ́ ní Nàìjíríà? Àá, gọ́ọ̀mẹ̀ntì kan ní Dangote. Tí èèyàn bí Dangote bá pé 10 ní orílẹ̀-èdè Nàìjíríà, all of you will enjoy, because wọn ní máa kó gbogbo resources wa jáde. You can do business with international people, with other country, any country tó bá wẹ̀ ló lè ṣe country, but kì í ṣe pé you are go and give all your resources to them and then they now decide what to give you out of it. That is crime, because àwọn náà ò ní lè sọ̀rọ̀ toró lè ní wọ́n ń jà. Nígbà tẹ́ni yẹn fẹ́ dùbò mi lánàá, mi ìjálè, ó ní ẹ̀ ń fóònù yẹn kíní kan kìnìkan kan wọ́n gbà mọ́ dẹ̀ ní. Ṣé ìwọ náà lè lọ fojú ẹgbà kan ní Canada? Sáré pè wọ́n Canada àti pé kán sáré ṣe fóònù sí ẹ ńlé.
Bóyá o máa lè gbà tí mi bá jìyà bẹ́ẹ̀ kí n tó gbà. Do you understand? So ìtí gbogbo wọn ṣe, wọn ò ṣe gbogbo gbèsè míì tán ti sọ́nsìn. Ẹ lè mọ̀, àwọn kan wà gbà tó ń kàn gbowó ni. Tó bá dẹ̀ gbowó yẹn, wọn ti lọ yáwó, wọ́n ti lọ yáwó. Owó yẹn tó bá dẹ̀ gbà, gbogbo àwọn olówó yẹn ló máa invest owó yẹn, wọ́n á pín. So nísìnyí, gbogbo nǹkan tí Nàìjíríà ní ṣe, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ní ṣe, kò tí ì yé àwọn èèyàn. Ó ì máa yé wa later. Àwọn èèyàn tó mọ̀, wọ́n mọ̀ pé a máa dájú. Tó o bá fẹ́ jẹ́ kí ọmọ kó ṣe dáadáa láyé, wàá dájú, wàá street pẹ̀lú ẹ̀. Kò ṣe pé wicked ọmọ yẹn. A lot of people sọ pé ẹ á máa sọ̀rọ̀ àwọn family ẹ̀, because I want my family to be one of the best. I don't want my family mi kó jẹ́ lára àwọn tó máa sọ pé criminal ilé eléyìí bá yéèyàn jẹ kí nìkan ṣe lè. I don't want that. Ọmọ mi náà wọn ló blog ẹ̀. Kì í ṣe pé mo kórìíra wọn. Tó o bá ti fẹ́ put the things right, àwọn tó o fẹ́ bá ṣe yẹn, wọ́n máa rò pé ṣe lórí ètì wọn. Ṣó ti yé? Nigeria government ní ìmọ̀ pé mi ò rò pé Nigeria government àbí president wọ́n lè rò pé kí n kàn suffer gbogbo ọmọ ìlú mi o, ipe gbogbo citizen ni wọ́n gbọ́dọ̀ suffer. But nítorí pé ẹ̀ mọ̀ bí táwọn tó lágbára Nàìjíríà tó ti sọ sí, àwọn ló mọ bí tó ń sọ sí, wọ́n dẹ̀ ti tú. Ṣùgbọ́n ẹ mọ kí àjà máa jà lẹ́yìn, kí èèyàn tó tún jà lẹ́yìn kó wá sọ pé ta ló ń jà lẹ́yìn kùlé mi, wọ́n ń torí yín jà ní. Nàìjíríà sì máa better. Ó lè sìn o, mi sọ pé rọ̀ kò sépo, gbogbo ọ̀nà oríṣiríṣi nǹkan, ọ̀nà tiẹ̀ kéré, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà security ó ti ń wà díẹ̀díẹ̀, ó ti yé, ó ti wà díẹ̀díẹ̀. Bọ̀ wọ́n ṣe ní ìkan wọ̀nyẹn náà, ojoojúmọ́ màá ló ń ṣe party, wọ́n máa ń ṣe party lótẹ́lẹ̀ yẹn bí ojoojúmọ́ màá ní wọ́n máa ná owó mi ìmàkọ̀fẹ́ kó bá wọn ni. Àwọn tó ń ná owó lánàá, tó ń da owó Nàìjíríà sílẹ̀, ń bá ṣe fún wọn lánàá. Àwọn tó wá ṣe party yẹn, yeah, I can do it for them. Like wọ́n ṣe ń ba owó Nàìjíríà, ẹ mọ̀ pé abuse ni wọ́n ní kó yẹ máa abuse owó Nàìjíríà. Wọ́n ṣe abuse ẹ̀yẹn náà lè máa jẹ́ kí economy máa bàjẹ́. It has a spiritual meaning. I am telling you all these things, but people don't believe it. Èmi ò torí gbogbo èèyàn ti fẹ́ náà mi, wọ́n ti fẹ́ bàjẹ́ ọ̀tá mi jẹ́ nítorí President Tinubu. Ẹ is this and that, ọmọ Tinubu ní èpè. Mo lọ sí ibi wo ni mo lọ ń yàn yẹn, Tolú, kí ni wọ́n ṣe fún mi ẹnìkẹjà? Kí ni wọ́n ṣe tó ń ṣe sọ pé ọmọ Tinubu kò dẹ̀ ní ta fún, tó ń ṣépè fún mi lójú mi lójúkorojú? Yes, ẹ tó ń ṣépè nítorí President Tinubu lójú mi kòrókòró. Wọ́n wá ń sọ pé kó dáa fún àwọn tó Délé Mọ̀mọ́dù. Ó yẹ kí n ti block Délé Mọ̀mọ́dù, bọ́dẹ̀ ní kò ní dáa fún Délé Mọ̀mọ́dù náà níjọ́ yẹn tó ń sọ pé gbogbo àwọn tó support Tinubu kò ní dáa fún wọn. Ẹ Délé Mọ̀mọ́dù ẹ is the best nígbà kan. Èmi náà ní kò ní dáa fún Délé Mọ̀mọ́dù. Mo ṣe sọ nìyẹn nínú mọ́tò gbà sẹ́ni yẹn sọ pé ẹ tòwúrẹ́ lòun. Wọn, they cannot force me to do anything. They cannot force me to follow whoever. Àwọn tó gbogbo àwọn tó ṣèkà fún mi láyé, wọ́n ṣèkà fún mi, President Tinubu náà tẹ̀lé. Wọ́n máa ń gbé wọn lọ́mọ President Tinubu. President Tinubu kọ́ ló bí wọn, torí wọ́n ń ṣe ìyá lọ́jà, wọn ò dẹ̀ ṣe Ṣèyí Tinubu, wọ́n ṣe Jídé, wọ́n ṣe àbí àbíbá ọmọ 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 wọn ọmọ wọn tó tiẹ̀, wọ́n ń ṣe gbogbo àwọn ọmọ ọmọ President Tinubu gangan, wọn ò relate mọ́. President Tinubu ṣoore ni, tó bá dẹ̀ ṣoore fẹ́ lómi gbà mí, ó lè tó lè lo ṣoore fún tó mọ̀. So kò sí nǹkan kan ní ilé tó torí wọn. Àwọn èèyàn bí pé because of those people I should forget, I should not even speak, I should not even forget about President Tinubu. I don't want that. Kí n sọ pé torí pé ìnísìn wọ́n ṣẹ̀mí lẹ́nìkan ṣẹ̀mí ló tẹ̀sí, kí wá gbogbo tẹ̀, kí wá sọ pé káyọ̀ tẹ̀ báyìí ṣáwọn ló nẹ́ni. Everybody a máa treat ẹ̀rọ oníkálukú pẹ̀lú nǹkan tó bá ṣe ni. APC wọ́n sì ń ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n nǹkan tó kàn ṣẹlẹ̀ náà ni pé àwọn kan gbàgbọ́ pé àwọn kan gbádùn, àwọn kan ò gbádùn, àbí kò rí bẹ́ẹ̀. Àwọn tó kàn súnmọ́ wọn náà kàn ń lo gàràjé ni. Everybody ló fìlẹ̀ gbogbo nǹkan. Ṣáwọn union náà ni gbogbo union gbogbo bá ti wà lẹ́kọ̀ọ́, wọn gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn nìkan ló ń gbowó gbogbo Èkó, wọ́n gbowó gbogbo Nàìjíríà, but sìn àti lórí lọ́tọ̀ InDrive, Uber, Bolt, gbogbo ẹ̀ ni wọ́n ti ní. So wọ́n kọ̀ tí wọ́n tún ní train ní Lagos yìí. Bó ti kọ̀ tí wọn, àwọn náà ń kígbe, ṣùgbọ́n ẹ̀ mọ̀ wọn ò gbúdọ̀ sọ̀rọ̀, wọn bí wọn lè kọ́ sọ̀rọ̀ nítorí pé ẹni tó ń claim to be their father ló wà lórí wọn gbúdọ̀. Everybody ló ń suffer. Wọ́n sọ pé má wà Nàìjíríà, ìgbà tó lè mú ni mo fẹ́ wá. Tí ìbá jẹ́ pé mi inú lèmi kan mo wà, mo lè lọ 6 months Nàìjíríà, 5 months. Somebody is calling me.
Yes, hello? Yes? Okay.
Ìwọ náà fẹ́ bá sọ̀rọ̀?
Okay, guest Guest ló dé mi sáré.
Eh? Okay, person tó dé ìyẹn bó ṣe jẹ́. So fún mi ní cash 40,000 kí wọ́n mú yòókù yẹn. Ìyẹn bó ṣe tó bọ̀rọ̀. Thank you, bye. Àwọn nísìnyí, ẹ jẹ́ kí mi sọ kọ̀kọ̀ fún yín. Mo fẹ́ advice yín ni. Ṣé mo pé mo sọ ń sìn pé wọ́n sọ tí mo mọ̀mọ́ sanwó fún wọn ṣé ti bẹ́ẹ̀? Ṣé mo pé mo mọ̀mọ́ sọ fún ẹ̀? So mo mọ̀mọ́ sanwó mo mọ́nì fún wọn. I know that one something lówó mi, owó tó yẹ kí n san àti owó tẹ̀. So mo sọ tó ń lọ, wọ́n dẹ̀ ṣètò tọ́. I tried it, you know. Torí ṣé mo pé mo sọ fún ẹ pé mo mọ̀mọ́ sọ fún wọn ni mo fẹ́ wo nǹkan tó ń fẹ́ ṣe. Ṣé ẹ mọ̀, mo fẹ́ sọ kọ́kọ́ fún yín, mo fẹ́ sọ kọ́kọ́ fún yín. Ìwọ tó bá jẹ́ pé nígbà President Tinubu ló dolówó, má complain pé ti President Tinubu ò dáa. Ìwọ tó bá jẹ́ pé nígbà APC ló di onílé lórí, má sọ pé APC government ò dáa. Ìwọ tó jẹ́ pé o yàgò tẹ́lẹ̀, nígbà tó di ìjọba APC ló bímọ, má sọ pé APC ò dáa. Ìwọ tó jẹ́ pé o wà níbi iṣẹ́ ní ìgbà táwọn ẹlòmíì wà ń bẹ̀, o ò rí iṣẹ́ ńgbà yẹn, but nígbà tí APC wà ń bẹ̀ ni ìwọ rí iṣẹ́ ṣe, ló ń lọ ló ń bọ̀, má sọ pé APC ò dáa o. Tó bá bẹ̀ sí sọ pé APC ò dáa, a jẹ́ pé o mọ rírì Ọlọ́run, torí pé oníkálukú ló ní àkókò tá a kọ fún. Ó ti yé bẹ́ẹ̀ yẹn. A lot of people fighting against APC gan. Irú black boy yẹn, ṣé black boy náà ń pè? Mi ò rò pé bóyá ó ń bú APC.
Kò bọ̀bọ̀ yẹn kó tó di pé APC wá sí, kó tó gbá sáyé, bọ̀bọ̀ yẹn is nobody. Kó tó di pé President Tinubu gan lórí oyè, bọ̀bọ̀ yẹn is nobody. But nígbà tí APC wọlé, lẹ́nìkan dédé pé ló fún ní 200 million, ló di olówó, ló di onímọ́tò. Bọ̀bọ̀ yẹn, pure water báyìí ló máa mú. Ṣé ti yé? So a lot of people are making money. Like àwa ń sìn tó yẹ pé a rí pains, a lot of things tó happen sí wa, àwa la gbọ́dọ̀ máa complain pé APC o, APC o. Àwọn tó yẹ kó complain ò complain, àwọn tí ò yẹ kó complain ò complain. Ẹlòmíì, hòtẹ́ẹ̀lì ń sìn, wọ́n ṣe ṣí hòtẹ́ẹ̀lì ni, hòtẹ́ẹ̀lì ṣe pé ọdún kan ni. Ẹni tó ní hòtẹ́ẹ̀lì yóò gbọ́dọ̀ máa sọ pé hòtẹ́ẹ̀lì yìí, ìjọba yóò dá o. Ó lè ní kò dá nítorí pé ó ra diesel. Òun náà dẹ̀ ti mọ̀ pé kó tó di pé wá kọ̀ kọ̀ọ̀kan sí Nàìjíríà, tó mọ̀ pé ó máa ra diesel, ẹ̀mí ẹ̀ máa fẹ́ bọ̀. So far tó bá dẹ̀ ti ń rí owó ẹ̀pá náà tó yọ owó, no problem. Tí iná náà bá wà tó ń sanwó iná nínú òyìnbó, wàá máa san bill náà. Bill náà tó bá gbé wà máa ní what, ó pọ̀, ó ti yé. So everybody has complained. So ní ìgbà kí ìgbà tó bá ti nǹkan bá ti da fún ẹ, ẹni tó bá wà ní àkókò yẹn, wàá máa wí pé àkókò ẹni dẹ̀ bá mi lára mu. Irú èmi sìn, ó yẹ kí n máa complain nípa APC seriously, kí n má tiẹ̀ bá APC ṣe nǹkan kan, torí nǹkan tójú mi rí níjọba APC no be small thing. Bàbá ọmọ mi, wọ́n ṣe gbogbo owó, majority of things tó bá ṣe báyìí, àwọn criminal yẹn tó wá dà pé wọ́n bá mi fa. Àwọn mélòó, ẹ̀yin mélòó ni criminal bá fa wèrè? Ẹ̀yin mélòó ní àwọn union àti bí olórin, àwọn tó sápamọ́ sábẹ́ APC, ẹ̀yin mélòó ní wọ́n bá fa wèrè? Kì í ṣe gbogbo union o. Irú bọ̀bọ̀ tó wà lẹ́kọ̀ọ́ ń sìn, kí wọ́n pè é Sego. Sego mọ̀ mi bọ̀, kì í ṣèyàn burúkú. Ṣó ti yé mẹ́yẹn? Àwọn tó ṣèyàn burúkú yẹn náà, wọ́n náà bẹ̀ wọ́n ni. Ojú wọn dẹ̀ ti bóńsìn, ojú wọn dẹ̀ ti já. Àfi wọ́n pa, wọn ò lè ṣe nǹkan kan, wọn ò lè sọ̀rọ̀. Tọ́n bá gbin lásán, ayé wọn máa bàjẹ́. Bí because bí wọ́n ṣe ń wò wọ́n lé náà, wò wọ́n ń ta. Torí bàbá fúnra wọn ti fẹjọ́ gbogbo àwọn tó bá ń pààyàn Nàìjíríà, wọ́n fún wọn dídì lọ sí United Nations tó ń lọ ṣe meeting ní Brazil. Wọ́n dídì jáde ní pé terrorist is disturbing us in Nigeria o. Wọn ò sọ pé ní ilẹ̀ Haúsá àbí ilẹ̀ Yíbò àbí Yorùbá ní Nàìjíríà ni wọ́n sọ. So any area tí wọ́n bá tí touch, tẹ́ ẹ rò pé kí ní gbogbo iná jọ fẹjọ́ yín sùn papọ̀. Ṣó ti eyín? Kò ń ṣèmi nìkan ni mo ń ṣe say no to killing, say no to killing, say no to killing. Tẹ́ bá dẹ̀ lẹ́ẹ̀ say no to killing, ẹ ṣáà má kill dọ́dọ̀ mi. Anybody that belongs to me, don't touch them, don't touch me, don't touch my children, don't touch my friend, don't touch husband tí bá fẹ́. Ṣùgbọ́n tẹ́ bá lè fẹ́ máa kill, ẹ lè máa kill àwọn tó bá accept yín. But èmi, ẹ mọ̀ pé mi against ẹ̀, mi ìdẹ̀ kí n pààyàn ṣe lọ́wọ́ mi bó ṣe wà. Ó ti eyín, omi ni. Ó ti eyín, omi ló wà lọ́wọ́ mi. Omi àtọ̀ṣẹ, kí n fọwọ́ mi, kí n fọṣẹ wẹ̀. Ó ti yé bẹ́yẹn, kò tún ṣọṣẹ tó ń báyàn láyé tí understand ìyẹn bó ṣe jẹ́. Àkókò tó bá wà, ẹlòmíì ń complain nípa ìlú le. Ìgbà tí ìlú le lẹlòmíì rí owó kó owó. Oh God, ìgbà tí mo ṣì wà lẹ́kọ̀ọ́ nígbà yẹn, ṣọ́ọ̀ṣì ò pọ̀ tó yìí o. Mo lọ sílé mọ́mì mi, ilé mọ́mì mi báyìí, ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ̀ẹ́ báyìí, ṣọ́ọ̀ṣì lẹ́gbẹ̀ẹ́ kejì, ṣọ́ọ̀ṣì níbí, gbogbo ibi tí mo dé báyìí, wàá kàn bá ṣọ́ọ̀ṣì ni. Bó ṣe ń bá Kérúbù and Séráfù, wàá bá Redeem kan, wàá bá CAC kan, wàá bá Mountain of Fire, wàá bá Mountain of Light, wàá bá Mountain of downstairs, wàá bá oríṣiríṣi. You just see them like that, and people continue wickedness. Ó dẹ̀ rámpà bẹ́yẹn. Ah, something is wrong o. Anyway, I don't like talking too much. Ẹ ti gbọ́, mo sọ eléyìí ná, mo dúró báyìí. Hopefully, I mean, only hopefully, I hope you enjoy your stay, sister. I enjoy. Àbí? Wọ́n enjoy you. Enjoyment wà. Àbí? Mosquito ti fẹ́. Ogun malaria. I'm treating myself now for malaria. Yeah, mo ń treat ara mi fún malaria. Mo ń treat ara mi fún malaria nsìn. Ọmọ mi náà ó ń treat ara ẹ̀ fún malaria. Tá bá ti jẹun báyìí, inú máa ń rún wa ní àmọ́. Mo wá wò pé malaria náà máa ń fa inú rírun. I don't know ṣá. Gbogbo wọn kàn complain pa ìjọba Tinubu ni. Ẹ gbà mí o, bàbá Tinubu, kí la tún lè ṣe sí báyìí o? Mi ì jẹ́ mọ́kàn tí mo lè sọ. Inú yàrá yìí máa ń jẹ́ kójú mi funfun gbà mí. Don't you do like this? O kò ní tètè, ó máa tètè tú. You understand? Kò lè last bí singles. You understand? Look at this too. Ìgbà míì gan, simple irun, àwọn tó yẹ pé irun yìí ń sìn, táwọn bá fẹ́ ṣe ń sìn, wọ́n á ṣe ní 10,000. Ìwọ fẹ́ lọ ṣe ń sìn, wọ́n á ní kó lọ mú 50,000 wá. Torí àpàní tó bá ti wá lóyìnbó yẹn, wọ́n ṣiṣẹ́ owó, wọ́n máa ń ka owó ní America nàbí Canada ni. So wọ́n máa ń pé 40, àwọn ló máa ń léèyàn lé, wọ́n máa ń léèyàn.
Gbé bóyá ṣẹlẹ̀. Yéè, ó yá, ẹ jẹ́ polówó ọjà báyìí.
Next is business time. Yorùbá Nation, no going back.
Wọ́n múná lọ tó Wọ́n ṣe Mosquito ti fẹ́ jẹ́yàn sílẹ̀.
Lady K Ìfẹ́ Olúwa Show. The baby of Yorùbá Nation. Ẹ wá rajà. Ẹ wò.
Ẹ jẹ́ kókó.
Lọ́fíńdà ni o, ọ̀nà ọ̀la. Ẹ wá ra spiritual items sí o, ṣẹ́rí ilé ayé yìí ó lágbára o, kò ṣe dúró wò ó. Ẹni bá dákẹ́ tayà bá dákẹ́. Ẹ wo lọ́fíńdà ni, back to sender, Holy Michael, Miss Paris ó wà. Miss Paris ńlá ti dé. Miss Paris ńlá ti dé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ní ńlá, ó ti dé. Miss Paris ńlá ti dé. Lẹ́yìn ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ àánú, ọṣẹ àtúndì, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender. Ṣẹ́rí ilé ayé yìí, màá wá give testimony kan recent, màá wá fún wa ní testimony ayọ̀ kan. Ṣùgbọ́n mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àtọ́jú ara wa. Ẹ má kò jẹ́ ká kò máa sùn, ká máa jí, ká máa ní kò sí nǹkan kan. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Àìmọye ẹni téèyàn máa ṣẹ̀ téèyàn ò ní mọ̀ pé òun ṣẹ̀wọ̀n. Àìmọye ẹni tó máa ríyàn tó dẹ̀ máa máa bínú. Àìmọye ẹni tí ìṣerere èèyàn tó ń bí nínú. Mo ti ríyàn tó pè mí pé, "Lady K, ìjọ wo ló dé Canada? Ìjọ wo ló dé Canada tó ti wá gba ṣọ́ọ̀bù?" Mo ní ṣọ́ọ̀bù kẹ̀? Kọ̀rọ̀ yàrá mo ti ń tajà. Ó ní irọ́ ni. Mo ní mi ìparọ́. Kódà mo palẹ̀ mọ́ bẹ́ẹ̀dì kan kúrò nù yàrá yìí. Ẹ̀yin tẹ́ bá wà àwọn program mi kan tí mo ṣe sẹ́yìn, ẹ̀ rí bẹ́ẹ̀dì yẹn. Mo palẹ̀ mọ́ ẹ̀ ní ó ń bẹ lẹ́yìn hanger tí mo fi hang ọjà yìí. Ibẹ̀ ló wà sí. Ó ní mi gba ṣọ́ọ̀bù. Àwọn ló ga o. Ah! Mo dẹ̀ wo bí màmá yẹn ṣe sọ̀rọ̀. Kábíyèsí Ọlọ́run ìyanu. Ibẹ̀ náà dẹ̀ ni mo ti rí àwọn tó dẹ̀ ń pè mí, tí wọ́n dẹ̀ ń ṣàdúrà fún mi. Àwọn tọ́mọ wọn ò ní kú, tó máa jèrè ọmọ. Mo wá lo ìyẹn, mo wá fi gbókòó, mo wá ro àròjinlẹ̀ pé báyé ṣe rí rèé o. Irú èèyàn tó lè máa lo indirect bẹ́ẹ̀ yẹn fún mi wípé jọ̀wọ́ ló dé Canada, kí ni mo mọ̀ tó wà nù ẹ̀? Ṣé tó bá ní kà, ṣé kò ní fi kà? Ṣé tó bá ní ṣí o ṣí o, ṣé kò ní ṣí o? Ó máa ṣí o. Nítorí pé kí ni mo kàn fi ṣe, mo kàn try àti cancel wa ni o. Nítorí pé kí ni? Èèrà ò fẹ́ kòkòrò dénú. Ilé ayé ìkún fún ibi. Bible pé, Kristi pé, ẹni tó bá mọ Jésù sìn, ó máa jèrè Jésù. Ẹ rí i pé all the time I'm always proud of my Lord. All the time I'm always boast. Nígbà tí mo wà lójú ogun face to face ìbọn gan, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ó dẹ̀ ṣiṣẹ́. Inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Nígbà tí mo wà nínú àhámọ́ tí àgádá ògiri fẹ́ panudé mọ́ mi, fúnra mi mo rí ìran yẹn. Jésù iná ni kò dójú tì mí. Àdúrà ń gbà. Òun ni mo ṣe máa ń wò sùsù pé ah, àbí aréyàn kan tó sọ fún ìyá mi pé sọ ọmọ yìí ní Olúwa Kẹ́mi, Ìfẹ́ Olúwa. Mo fira mi ṣe example fún yín nítorí mo jẹ́ example rere nínú ayé. Ẹ lè máa wò mí pé ẹ ọmọ wo ó ti burú jù, tí ẹ pọ̀ jù lódúdúdú. Má tara mi ṣe lọ́hùn, tara mi sin lọ́hùn. Ọlọ́run ló dá mi, ó sì yè. Ìgbà tó ń dá mi, you are not there. Mélòó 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 mélòó, ẹ jẹ́ àtọ́jú ara wa. Ilé ayé ogun ni. Ọṣẹ arọ́bí wà, ọṣẹ àgbélépọ̀tá wà, ọṣẹ ìtúwọ́ àwọn àgbà wà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà wà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà. Language yẹn, statement yẹn, statement tó lágbára ni. Ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ arọ́bí, àdàbí padà sórí oníbi. Kò sẹ́ni tí wọ́n ń góbìrò, kò sẹ́ni tí wọ́n ń lé. Ọmọ tó jáde lóòjọ́, wọ́n á dẹ̀ máa bínú ẹ̀ pé ah, ọmọ yìí bó ṣe fáì tó ṣebi tó yẹ kó yà ní kí n tiẹ̀. Ṣé wọ́n ti róbìrò láti sọ pé ṣébi tó yẹ kó yà lélẹ̀? Kí ni tiyín? So nítorí ìdí èyí, mi ní rojọ́ púpọ̀. Ohun tó gbé mi lórí social media kó tó di pé mo yà bàrà sí Yorùbá Nation, ìrírí ayé counsel ni mo máa ń ṣe. Mo ti sọ times without number. Ohun tèmi máa ń ṣe láti ilẹ̀ nìyẹn. Mo dẹ̀ dúpẹ́ fún ọ ní májẹ̀mú pé God is always with me. So nítorí ìdí èyí, àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, kò yọ Lady K náà sílẹ̀ o, tí a lè lò lọ́tùn lósì, lónírúurú, lóríṣiríṣiríṣiríṣiríṣi. It depends on case tẹ́yìn bá ní la máa fi mọ ohun tẹ́yìn máa lò.
But mo fi dá yín lójú wípé kò sí irú case tẹ́ lè ní, nǹkan tẹ́ máa lò ó wà available. No matter how the case may be, ohun tẹ́ máa lò láti fi conquer case yẹn ó wà available, tó jẹ́ spiritual items tí a fi ètò àdúrà tí a fi gbé kalẹ̀, ó wà. Ẹ má wò pé ọṣẹ dúdú ni, ọṣẹ Ghana ni, because ẹlòmíì ò ń lo nǹkan dúdú, ọṣẹ Ghana ni. Ẹ̀yin tẹ́ bá wò pé no, me that supposed to jẹ́ black colour, you don't want it, àwọn ọṣẹ white náà wà tó jẹ́ pé white soap, àwọn white soap la fi ṣe, ọ wà níbí lóríṣiríṣi, èyí tẹ́ bá ti fẹ́. And gbogbo wọn bó ṣe wà yìí, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà nínú oníkálukú, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. So oníkálukú ló ní iṣẹ́ títí ẹ̀ tó ń ṣe. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ ajẹ́bíidán, confam, confam, confirmento, iṣẹ́ wà lóríṣiríṣi tẹ́ ẹ lè lò. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Anything, anything tẹ́ bá ń face, ẹ̀yẹn ṣáà ti pè mí, máa ṣe kí ni, máa fún yín ní ohun tẹ́ máa lò. Àwa ò já ń bí o, awareness là ń create o, ká dẹ̀ kẹ́kọ̀ọ́. Ilé ayé kún fún ẹ̀kọ́ o, ilé ayé kún fún ẹ̀kọ́ o. So ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, kẹ́ dẹ̀ subscribe. Ojú òní tiwa. Yorùbá Nation, no going back. Ire o.